Jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́.
Ṣùgbọ́n kábọ́ lọ́jọ́ ìbí ìdúpẹ́ o. Kábọ́ lọ́jọ́ ìbí ìdúpẹ́. Success Ọmọládìtì lẹ́ẹ̀kún lọ́dún. Ìwà tó ní ló fi wù mí o, ló wù mí ní oríru sùúrù rẹ̀ rí. Ṣòtún gbọ́ Ọmọládìtì ó ṣèyànjọ́. Kò gbọ́dọ̀ sọjọ́ ìbí. Mo ní láti débẹ̀ báyọ̀. Ṣé ti tọrọ ìyànjú fáwọn artist àbí tọjọ́ kásáré wa o? Success, dákun jọ̀wọ́, mo fẹ́ ṣe production kan. Kò nítorí ẹ̀ kó kàn rárá, kò nítorí ẹ̀ kó bínú o rárá o. Ẹni bá máa wọn ẹni tóbi tàbẹ́ni tó tọ́ o. Ẹ sọ fún wọn pé mo rọ́wọ́ títọ́ lára ọmọ wọn. Bọ́lá ń fẹ́ wọn á jèrè ọmọ títí láì. Ìyá bàbá bí ẹrẹ ó tún túnra bí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wá tún máa ga sí ìyẹn bá mi kí n.
Ọlọ́jọ́ ìbí dúpẹ́.
Mo bá ẹ dúpẹ́ ooo, Ọládìtì Muhammadu tọ́ ìbí.
Ó yẹ kálù ẹ̀ ká lọ. Káfọ́rin kì í torí pé kọjá bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ ìbí.
Ọjọ́ ìbí.
Ìgbà ọdún ọdún kan ni.
Success.
Kọ́lọ́hún wọlá àdúgbò kan.
Success.
Àdúgbò kan ìdí àpẹ.
Success.
Success kọ́ba jẹ́ òpẹ́ láyé.
Success.
Kó mọ̀nà kan tako torí kan.
Success.
Tọ́ bá ń bẹ́gbẹ́ pé kò bẹ́gbẹ́ pé.
Success.
Tí wọ́n bá ń bá gbà mú kó bá gbà mú.
Success.
Wọ́n làwọn tó ti dára fún kó pẹ́.
Success.
Ọlá ṣéwù ló ń ṣàdúrà fún ẹ.
Success.
Yàrá bíbá mi gbàdúrà ẹ o.